إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، إن خير الكلام كلام الله، وخير الهدى هدى نبينا محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلال، وكل ضلال في النار. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba, ọba àlékí ọlá, ọba tí ó tóbi jùlọ, tí ó ga jùlọ. Atọrọ ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run fún aṣáájú ẹ̀dá Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ìkẹ́ Ọlọ́run àti ìgẹ̀ rẹ̀ kó máa bá Ànábì, kí wọ́n bá àwọn ará ilé Ànábì àti àwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n rí ìlànà tí ó ń ṣe Ọlọ́run ọba àlékí ọlá tó fi ilẹ̀ fún wa lórí dáadáa, ní tó ṣe wípé eléyìí láti ṣe alábàápàdé ojúrí Ọlọ́run fi dunya wal akhirah, nílé ayé bíbá yìí àti ní alkiyama. Ibadallah, à ń bá wa sọ̀rọ̀ lórí táǹpẹ̀ ní al-ihsan, ìmọ̀ ṣe dáadáa. Ní ìta jójúra wa wípé ọ̀rọ̀ kan ní tó ṣe pé ó gbajúgbajà ní àwùjọ ọmọ ẹ̀dẹ́ èèyàn, bẹ́ẹ̀ ni tó ṣe pé èròjà kan ní bá lè fi ṣalábàápàdé ojú rí Ọlọ́run nílé ayé tàbí ẹ̀, bá lè fi ṣalábàápàdé ojú rí Ọlọ́run láìkìyámà Ọlọ́run. Ọlọ́run bá ní kí ọlá kò bá wa sọ̀rọ̀ dáadáa lásán, ó pa wá láṣẹ nípa ẹ̀rí. Ọlọ́run bá ní kí ọlá ní wabtaghi fima ataka Allahu daral akhirah wala tansa nasibaka mina dunya wa ahsin kama ahsana Allahu ilayk wala tabghi al-fasada fil ard inna Allaha la yuhibbul mufsidin. Ọlọ́run ní tí a fún ilé ayé nígbà yẹn wọ́n fi wá kìámà wọ Ọlọ́run. Bákan náà tẹ bá ń wá kìámà, ẹ má gbàgbé àwọn àpín tí náà lórí ayé ń bí. Tàbá wọ́n ń ṣe gbogbo eléyìí, ẹ máa fi dáadáa, ẹ máa fi bá ìtẹ̀mí ara yín lò. Kama ahsana Allahu ilayk. Gẹ́gẹ́ bó ti jẹ́ pé ọba tó dá yín, òun náà fi dáadáa bá yín lò. Ẹ fi dáadáa, ẹ fi bára yín lò. Bọ́lọ́wọ́n ọba àlejò ọlá tó dá yín, bó jẹ́ pé òun náà ń fi dáadáa, ó fi ń bá wa lò gẹ́gẹ́ bí ẹ̀dá. Ibadallah, eléyìí nínú àtẹ́tọ́nà ọba àlejò ọlá tó pa ọmọ ẹ̀dẹ́ yẹn nínú Al-Qur'an ni al-ihsan, ìmáa ṣe dáadáa, ìmáa fi dáadáa lò pẹ̀lú ìtẹ̀mí wa. Bẹ́ẹ̀ ni Ọlọ́run bá ní pé láti àwọn ẹ̀san ọlọ́kan òjọ̀kan, ó so papọ̀ mọ́ ìmáa lo ìtàkùn al-ihsan, ìfi dáadáa lò pẹ̀lú ìtẹ̀mí wa. Pẹ̀pẹ́ dáadáa tá ń bára wa sọ̀rọ̀ yìí, ó ní ṣe pẹ̀lú ìwà wa. Bákan náà ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn wa. Àmọ́ tọ́lọ́ bá àlejò ọlá tó bá wa sọ̀rọ̀ nínú àyà yìí, ó jẹ́ ìwà wípé ìmáa ṣe dáadáa yìí, ojúlówó ọ̀rọ̀ kan ni tó ṣe wípé kò tán sí ọ̀dọ̀ tiwa, kódà tún ní ṣe pẹ̀lú ọba tó dá wa. Ọlọ́run ọba yìí fẹ́ ká fi dáadáa, fẹ́ ká fi bá ìtẹ̀lé wa lò. Nínú ẹgbà wa àdíìsì kan, الذي خرجه إمام البخاري ومسلم. Imam Bukhari àti Muslim wọ́n gba ìgbàwà àdìsí. عن ابن عباس رضي الله عنه عن رسول الله صلى الله عليه وسلم فيما يرويه عن ربه تبارك وتعالى. Ọ̀kan náà sọ́rọ̀ Ibn Abbas radiyallahu anhuma, ó ní oúnṣẹ́ Ọlọ́run ọba àlékẹ́ ọlá nínú ọ̀gbàwọ́ ọ̀rọ̀ tó gbà láti ọ̀dọ̀ Ọlọ́run ọba àlékẹ́ ọlá ọba tó dá. Qala, ní Ọlọ́run ọba àlékẹ́ ọlá sọ báyìí wípé inna Allaha kataba al-hasanati wa sayyi'at thumma bayyana dhalik. Ọ̀nà oúnṣẹ́ Ọlọ́run ní Ọlọ́run ọba àlékẹ́ ọlá ní dájúdájú Ọlọ́run ọba àlékẹ́ ọlá ó ti pa àṣẹ ọ̀rọ̀, bẹ́ẹ̀ ni tó bí àkọsẹ́lẹ̀ kalẹ̀ fún wa lórí ń tá ń pè ní dáadáa àti àìdá. Thumma bayyana dhalik. Ọlọ́ọ̀bà àlekẹ́ ọlá wá ṣàlàyé méjèèjì fún wa láti lè bá fi yé wa bí tó wọn náà bá ń tì wá sí lórí dáadáa. Ìṣe dáadáa ká ní ká ṣe yí àwa láǹfààní ẹ̀. Èrè ń jẹ́ rẹ̀ láyé ìgbà tí láì kìí àwọn kò sẹ́ni tí ó bá wa ju àwa náà láyé. Ọlọ́ni faman hamma bi hasana, gbogbo ẹnikẹ́ni tó bá gba dáadáa lérò lẹ́yìn ẹ̀ pé mo fẹ́ ṣe dáadáa kan, falam ya'malha, ó wá jù síwájú ó jù sẹ́yìn, kò padà rí dáadáa yẹn ṣe mọ́. Àmọ́ ní lérò ń gbà pé dáadáa yìí òun fẹ́ ṣe, falam ya'malha, kò wá rí dáadáa yẹn ṣe, kataba Allahu indahu hasanatan kamila. Ọlọ́ọ̀bà ní kí ló kọ́ fún wípé lágbájá yóò fi ṣe dáadáa yìí, torí pé ó gbà lérò fún fẹ́ ṣe, ó wá sapá kan kò padà rí dáadáa yẹn, kò rí ṣe mọ́. Ọlọ́ọ̀bà ní kí ló kọ́ kalẹ̀ fún pé lágbájá yóò fi ṣe dáadáa. Wa in hamma biha fa'amilaha. Àmọ́ tó dábàá tó wá gba dáadáa lérò nínú ẹ̀mí ẹ̀, ó wá gbìyànjú, Ọlọ́wà ní kó rí dáadáa yẹn náà ní kó rí ṣe. Ọlọ́ni kataba Allahu indahu ashra hasanat ila sab'i mi'ati ila ad'afin kathir. Dáadáa ọ̀kan tó gbìyànjú tó ṣe yẹn, ọlọ́ni táàfi sán lẹ́sàn fún padà, kataba Allahu indahu, ọlọ́ọ̀bá àlejò ló kọ ẹ̀san dáadáa yẹn sọ́dọ̀ rẹ̀, ashra hasanat, pé dáadáa 10 ló ṣe, ìlà sab'i mi'ati di'fa, àbíkọ́lọ́ọ̀bá àlejò lásún ìkírísì dáadáa yìí sórí ibi 700, ìlà ad'afin kathira, àbíkọ́lọ́ọ̀bá àlejòlá ó tún wá fún ní ẹ̀san ìmọ̀ye tó ṣe pé kò lóǹkà lórí kíni, bí hasanatin wahida, lórí nǹkan dáadáa ẹyọ kan tó ṣe. Ó gbà lérò kò rí ṣe, Ọlọ́run á fún lẹ́san ẹyọ kan. Ó gbà dáadáa lérò, ó wá rí dáadáa yẹn ṣe, á fún lẹ́san 10, àbí ká fún 700, àbí ká sọ di uncountable, kó má lóǹkà ẹ̀san bá ṣe kíni táàfù lórí kíni, bí hasana, lórí dáadáa tó ṣe. Wa in hamma bi sayyi'a, àmọ́ tí ẹ̀dá bá gba aburú kan lérò, àìdá kan tó bá fẹ́ ṣe, falam ya'milha, ó wá ronú pìwàdà, kò padà ṣe aburú yẹn mọ́. Kìí ṣe pé torí pé ó fẹ́ ṣe kò wá rí ṣe ńlá, ó ronú pìwàdà, kò ṣe aburú yẹn, àìdá yẹn kò ṣe mọ́. Àìṣe náà ni Ọlọ́run sọ wípé kataba Allahu indahu hasanatan kamila, a ti kọ ẹ̀san dáadáa fún pé ó gba aburú lérò pé òun ṣe, kò wá sí aburú yẹn mọ́, ó dáadáa má ti ẹyọ kan pé ó ṣe dáadáa. Ọlọ́run àmọ́ tó bá wá nídàkejì, tó bá gbà lérò fún fẹ́ ṣaburú, fàmílà, tó padà wá ṣe àìdá yẹn tó padà ṣe, kataba Allahu sayyi'atan wahida, àìdáyọ̀ kan láti kọ fún àmì ìkírìtì ẹ̀ láti ìkírìtì dáadáa tó ṣe. Pẹ̀lú tí Ọlọ́run bá lè jọ ń ṣe wọ́n lójú kòkòrò sínú dáadáa. Ọlọ́run fẹ́ kí dáadáa máa ti ọwọ́ wa jáde nínú ìtẹ̀mí wa tá ń bẹ nínú ẹ̀. Lórí dáadáa tọ́lọ́run bá lè jọ fẹ́ ká máa ṣe yìí, Ọlọ́run bá lè jọ ọlá ògbẹ́yìn nínú ẹ̀. Òun gan ló gba wájú yẹn. Lọ́wọ́ àríkà tó sọ pé wa ahsin kama ahsana Allahu ilayk, ìwọ náà máa ń ṣe dáadáa gẹ́gẹ́ bọ́lá ọba àríkà láti ṣe kí ni ó lè ti ṣe dáadáa pẹ̀lú wọn náà.
A bá ní èròǹgbà pẹ̀lú ọmọ ẹ̀dẹ́ èèyàn nínú gbogbo nǹkan tá a máa lò nínú ìṣẹ̀mí wa ni. Ìtúbọ̀ àkọ́kọ́ ronú sí wa ní wípé Ọlọ́run bá nìkan láti síwájú lórí gbogbo nǹkan. Gbogbo dáadáa tá bá wù ká lè ṣe sí ẹ̀mí ara wa, sí àwọn ọmọ ẹ̀dẹ́ èèyàn, àbí sí ọba tó dá wa nínú ìjọsìn rẹ̀, ká kọ́kọ́ ní nínú èròǹgbà wa pé Ọlọ́run bá nìkan láti ṣe kí ni, ó ti gbáwájú wa lórí dáadáa. Dáadáa tọ́lọ́run bá nìkan láti ṣe fún wa, a lè sọ́tá, a lè sọ́tá tá fi jáde láyé. Ilé àwọn àfọ́sùn tó bá oníranran ọ̀nà tí yẹn ń gbà ṣe dáadáa, al-ihsan. Wọ́n ní àkọ́kọ́ ọ̀nà tó gbà bẹ̀rẹ̀ àti ọ̀dọ̀ ọba tó dá wa ni, àti ọ̀dọ̀ ọba ní, àti ọ̀dọ̀ ọba àlékiọlá, yàní al-ihsan al-khaliq jalla wa ala ila al-makhluq. Dáadáa tó jáde láti ọ̀dọ̀ Ọlọ́run ọba àlékiọlá sí àwọn ẹ̀dá ẹ̀ tó dá. Kìí ṣe dáadáa kan la ní láàrin ara wa síra wa, àbí ìjọsìn kan wọ́n ní kó fi Ọlọ́run, ìjọsìn yẹn ti wá jọ ẹ́ lójújù wípé àà irú ayé yà wà máa kàlà. Gbogbo nǹkan tó wù kó lè nílérò nígbà dáadáa, kọ́kọ́ mọ̀ wípé dáadáa tọ́lọ́run bá ní kí ọlá ó ti gbà wájú. Dáadáa Ọlọ́run bá ní kí ọlá yìí, òun ni nǹkan àkọ́kọ́ tó ṣe wípé gbogbo ẹ̀dá bọ̀rọ̀ mọ́ rárá wọn létí yawmiyan, lójoojúmọ́ ayé ni, gbogbo àsìkò tẹ̀mí wa ni. Ìgbà tí ẹ̀dá bá lè máa rí dáadáa tọ́lọ́run bá ní kí ọlá ṣe fún yìí, tó bá lè máa rí wọn fi rinlẹ̀, ìgbà yẹn ló lè máa gbìyànjú àti máa ronú kan Ọlọ́run bá ní kí ọlá ọba tó dáa. Ìgbà yẹn ní kíní kò ní jọ ẹrú lójú láti fi ṣèjọsìn fọ́lọ̀ nínú tọ́lọ́run bá ní kí ọlá tó ṣe kíni tó pa á láṣẹ. Ọlọ́run bá ní kí ọlá pa á lónú gbónú Suratu Luqman. Ọlọ́run ní alam taraw anna Allaha sakhkhara lakum ma fi samawati wa ma fi al-ard wa asbagha alaykum ni'amahu zahiran wa batina. Ọlọ́run ní ṣé àwọn Ọlọ́run bá kọ́lá tẹ́ gbogbo nǹkan tó ń bẹ nínú sánmà àti ilẹ̀ látẹ́ lórí bá fún yín ni? Wa asbagha alaykum ni'amahu. Bẹ́ẹ̀ ni àwọn Ọlọ́run bá apárí gbogbo àwọn ìdẹ̀ra wa, apárí ẹ̀ lé yín lórí zahiran, èyí tó fojú hàn nínú ìdẹ̀kùn dẹ̀ra, wa batinan, àti èyí tó pamọ́ nínú ẹ̀. Wọn náà bá tó sọ pé wa in ta'uddu ni'matallahi la tuhsuha. Bẹ́ẹ̀ ni ẹ máa ṣe òun ká ìdẹ̀kùn Ọlọ́run bá ní kí wá tó ṣe fún yín, abadan ẹ̀ lè kà tán, ẹ̀ lè yanjú pé mo fẹ́ máa ṣe oore tọ́lọ́run bá ní kí ọlá ṣe fún mi. Ìjọ tẹ́lẹ̀ bá ń ronú wípé báwo ni tèmi ṣe wá rí báyìí, Ọlọ́run ṣe wá ṣe léè fún mi, àsìkò báyìí náà kó kọ́kọ́ dúpẹ́ náà, tó tiẹ̀ wà nípò pé òun ronú kan nǹkan torí.